Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ẹ̀gbá ní ó mọ̀ pé ibì kan wà tí wọ́n ń pè ní Igbó Ẹ̀gbá.
Nígbà náà lọ́hùn, ṣé ẹ rí ọ̀rọ̀ ìjà Ògún àti Ṣàngó, kò ń ṣe nǹkan kékeré. Nígbà tí Ògún lọ sí ojú ogun, kó tó dé, Ṣàngó mà ti gbàyàwó ẹ̀.
Láti Matthew orí 1 tí a kà á síwájú dáadáa, gbogbo bí ìgbésí ayé Jósẹ́fù àti Maria àti bí àwọn áńgẹ́lì Ọlọ́run bí wọ́n ṣe bá Jósẹ́fù sọ̀rọ̀.
Ìtàn ń bẹ torí ibi tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ọ̀mọ̀dé lórí àwọn ọ̀tàn àwọn akọni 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 tó ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ la ní oríṣiríṣi àwọn òòṣà tá à ń bọ ní ìlú wa. Tí ọdún bá ti dé, à ń bọ Ọbàtálá, à ń bọ Ṣàngó, bẹ́ẹ̀ ni à ń bọ Ọya.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn bá wò títí tó bá ní mo lágbára, mo lóògùn, mo nípò, mo lẹ́nu, mo mọ̀yàn.
Tí kì í ṣe oyún tí ń wáyé láàárín èèyàn ẹlẹ́ran ara gẹ́gẹ́ bí tọkọtaya.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o, gbogbo ẹ̀yà ara lé àfà, inú yóò dùn o, ayọ̀ yín á kún o. Ètò wọn ní orí tó bá máa dádé inú agogo ní ó ti yọrùn tí ó lè jìgbà lẹ̀kẹ́ inú agogo ní ó ti bèbè tí ó lò mọ́sàdí. Ẹ̀já máa rántí ọ̀run o, ẹ̀já máa rántí ọ̀dọ́ Elédùà, ọba lánàá, ọba lónìí, ọba lọ́jọ́ gbogbo. Ẹ ṣáà máa dúpẹ́ lọ́wọ́ ara wa, torí wọ́n ní bá a bá ṣe lóore kì í tá a bá dúpẹ́, a máa ń dàbí ọlọ́ṣà kó kẹrù ẹni.